Ẹ já mọ́ kíra wa kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi jákèjádò àgbáńlá ayé. Ọmọ ìyá yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ àti àyànfẹ́ yín, Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Mo kí n jákèjádò ilẹ̀ yìí kíbi táyẹ́fẹ́ kínní ń fẹ́ dé. Kí ni ta fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? A fẹ́ sọ̀rọ̀ lórí Chivido 2024, ìgbéyàwó David Adeleke àti Chioma. Now, kí làwọn nǹkan tá a fẹ́ sọ nípa rẹ̀? Fortunately enough, mo láǹfààní láti wà níbi ìgbéyàwó ọ̀hún live and direct. Mo mọ̀ wípé àwọn ọ̀tá àlọ́síwájú kan ti mọ yín mo pé ìwọ kẹ̀ tí wọ́n invite ẹni sanwó ẹni invitation ni. Ẹ má worry, ẹ má màmá já. Bí wọn bá sí ń bẹ̀, mi ò ní láǹfààní láti mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ wá fún yín. Ẹ má worry, ẹ má tí pariwo, ẹ má palantia. Èmi mọ̀ wípé ọ̀tá àlọ́síwájú ní arónípin ni yín, ṣùgbọ́n ẹni tá a bá rò pin tó bá fún wọn láàyè kí wọ́n rò pin, òun ló mọ̀. Èmi ò ráàyè ràkàtíà. Mo láǹfààní láti wà ń bẹ̀ live and direct. Kí ló wá dé tí mi ò fi fún yín ní kí ni kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí mi ò fi fún yín ní àlàkalẹ̀ gbogbo àwọn nǹkan tó lọ níbi ìgbéyàwó ọ̀hún níjẹta? Òun ni wípé ìgbà tí mo dé lánàá, ọ̀rẹ́ mi gan, so mo ní kí n sinmi díẹ̀ and again kí n wo kí làwọn èèyàn fẹ́ fi síta, kí mi ò lè fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀kúnnú ẹ̀. That means mo wà well loaded and mo mú wá fún yín very very loaded. Lélẹ̀ tó túmọ̀ sí wípé atáré kì í di tiẹ̀ láàbọ̀. Báwo ni bo ni ká ti mú, bo ni ká ti bẹ̀rẹ̀? Ìgbéyàwó Davido àti Chioma ńlá bá máa pè ní gathering of billionaire, níbi tí ẹni tó jẹ́ Cubana priest, Cubana Chief Priest, tó ti jẹ́ afẹ́ atẹ́gùn lásán fún Davido. Billionaire ni Cubana Chief Priest o, òun ló nu oògùn kúrò lójú Davido. Can you imagine that? Ah, àwọn ìyá wa máa ń kọrin kan, mọ́rọ́ ọmọ lọ́ọ̀kan inú mi dùn, èrè lọ́mọ Ọlọ́run jẹ́ àbí tá a bá bí Ọlọ́run jẹ́ ọgbọ́n. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kò dáa kí ẹ̀dọ́ wálé ayé kọ́ mọ́ yàn kọ́ mọ́ yanjú o. Kò dáa kí ẹ̀dọ́ wálé ayé kọ́ mọ́ ṣe nǹkan rí. Kò dáa kí ẹ̀dọ́ wálé ayé kọ́ mọ́ lówó lọ́wọ́, ìbànújẹ́ ni. Ìyẹn eléyìí ó túmọ̀ sí wípé ká lọ kọjá àyè wa nítorí pé ẹgbẹ́ wa ń ṣe nǹkan tàbí ọwọ́ mi ò tó ká na gọ̀gọ̀ sí, ìyẹn kọ́ ni mo ń sọ. Ṣùgbọ́n ẹ̀dá gbọ́dọ̀ hustle to the extent pé èèyàn ò lè gbọ́ bùkátà èèyàn fúnra lára èèyàn. Kò pọn dandan kí gbogbo wa ṣègbéyàwó bíi ti Davido, ṣùgbọ́n ìgbéyàwó Davido àti Chioma, àpẹẹrẹ ńlá ni, talk of the town ni. Bóyá o like Davido, bóyá o hate Chioma, ìyẹn kọ́ ló matter. Títí títí fúngbà díẹ̀ làwọn yóò fi máa sọ̀rọ̀ nípa ìgbéyàwó wọn, torí pé àwọn nǹkan tó kó sínú ọ̀pọ̀. Níbo ló ti fẹ́ ráwọn èèyàn pàtàkì tó ju bí wedding yẹn lọ? Àwọn governor governor, àwọn ọba aládé ńláńlá, Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, wọ́n wà níkàlẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Dàpọ̀ Abíọ́dún, ó wà níkàlẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ó wà níkàlẹ̀. Ká tó wá sọ uncle Davido gangan, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Senator Adémọ́lá Jackson Adeleke, gbogbo wọn wá náà wà níkàlẹ̀ pé láwọn èèyàn ńláńlá, àwọn èèyàn pàtàkì pàtàkì. Cubana ń bẹ́ńbẹ́, Obi Cubana ń bẹ́ńbẹ́, Cubana Chief Priest ń bẹ́ńbẹ́. Cubana Chief Priest ò ní afẹ́ atẹ́gùn Davido. So olórin wo ni o fẹ́ gbọ́? Olórin wo ló fẹ́ rí? Olórin wo ló fẹ́ wò tí ò sí níbẹ̀? Náà gbogbo wọn kọ́ ló lè wà ńbẹ̀, ṣùgbọ́n níbi tí Ọlámídé wà pẹ̀lú àwọn olórin ńlá jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Well, kí la fẹ́ sọ nípa ìgbéyàwó Davido? Gbogbo clips àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ pátápátá ni mo máa fún yín. Ẹ má màmá já, ẹ má rush, ẹ dẹ̀ má rush mi. Mo take time mi kí n lè fún yín ní complete what really happened at the venue. Venue yẹn gangan bad fúnra lára ẹ̀. Set up ẹ̀, ẹ̀yin náà ẹ wo set up now, ẹ wo set up venue wedding Davido àti Chioma.
Oríṣiríṣi àwọn èèyàn ló ti ṣe wedding, elaborate one. Oríṣiríṣi àwọn èèyàn ló ti náwó sí wedding, no doubt. Ṣùgbọ́n ti Davido, talk of the town ni. Ẹni ńlá ní ṣe ńlá, èèyàn pàtàkì ní ṣe nǹkan pàtàkì. Tán bá sọ wípé wọ́n náwó, wọ́n ná owó. Gbogbo akọ́la lè náró owó bẹ́ẹ̀, because gbogbo akọ́la nírú owó bẹ́ẹ̀ lápò. Davido bá ọlá ńlé ni, àbí ká sọ pé bọ́lá ńlé, because òun náà sọ story ara ẹ̀. Ìgbà tó ń fẹ́ Chioma, kò tí ì sí nǹkan kan, òun ò tí ì lówó lọ́wọ́. Bóun ò tí ì lówó lọ́wọ́, bàbá ẹ̀ ti lówó lọ́wọ́, wọ́n ti lówó lọ́nu family wọn. So ìyẹn kọ́ ni issue now. Níbo ní ká ti bẹ̀rẹ̀? Ẹ mọ̀ wípé kò sí bí ẹ̀dá ṣe lè ṣe nǹkan rí tó, àwọn èèyàn kan máa wà ní kọ́nà tó yẹ pé ibi kó bàjẹ́ làwọn wà, ibi kí wọ́n ṣe kẹta làwọn wà, ibi kí wọ́n sọ̀rọ̀ àlùfànṣá làwọn wà, ibi kí wọ́n pẹ̀gàn ńlọ́lọ́ ń tò wọ́n sí. Ẹbí wọn kọ́ bá a ṣe dá wọn ni. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe láyé tó fẹ́ jọ wọ́n lójú. Ọ̀tẹ̀ ní ìpòdù ọ̀yà lọ̀rọ̀ wọn. Làbìlàbì tó rì mọ́ gajọ̀ táwọn ń bínú. Bẹ́ẹ̀ ra mọ́tò wọn, alálòkù ọkọ̀ ni. Bẹ́ẹ̀ ra aago wọn á ní kí lọ́ra aago tó jẹ́ pé ìdálẹ̀ ní lọ́jà Òṣòdì. Oríṣiríṣi nǹkan náà máa sọ. Now, mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Now, màá béèrè pé kí lẹ̀kọ́ tá a rí kọ́ níbi ìgbéyàwó Davido àti Chioma. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Mo rí post kan níbi tí Davido ti sọ wípé aago tó ń rà fún wedding, $800,000 ni. Bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, me, I don't know. Mi ì mọ value aago ọ̀hún, mi dẹ̀ mọ price ẹ̀ lọ́jà. That is equivalent to ₦1.2 billion. Well, that is very very crazy. Béèyàn bá lo aago ₦1.2 billion sọ́wọ́ torí pé èèyàn fẹ́ ṣe wedding, lóòótọ́ ìnáwó olówó ni, ṣùgbọ́n wọn bá lọ́yẹ kó ọmọ ẹ̀ka ẹsẹ̀ ọmọ ìgbà tí ìṣẹ́pá fẹ́ fi di àdámọ́. ₦1.2 billion láti ra aago. Well, gẹ́gẹ́ bí celebrity tó jẹ́, wọ́n máa ń fi nǹkan táàkà ni. Ok, lágbájá ra nǹkan yìí báyìí, èmi náà fẹ́ ṣe tó jù lọ, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ jẹ́ kán mọ̀ pé mo lówó, mo fẹ́ jẹ́ kán mọ̀ wípé arówó fi ṣe. Kì í ṣe wípé ayáwó tàbá tọrọ owó. Owó wà ńlẹ̀, ó wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀. Mo mọ̀ pé àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ níbi ìnáwó olówó nìyẹn, no doubt about that. But n tí mo ń gbìyànjú àti sọ ni pé àwọn owó wọ̀nyí láǹfààní ńlá tó lè ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Well, Ọlọ́run ò dẹ́nìkan kan nítorí ẹnìkan. Like irú mi nísìnyí, mo ń sunkún, mò ń làkàkà, mò ń lament, mò ń pọ̀kàkà, mò ń béèrè, mò ń bẹ̀bẹ̀ fún ₦50 to 100 million láti ní radio station. Radio station, ₦50 to 100 million. Ẹnìkan dẹ̀ ń ra aago lásán, ₦1.2 million. Ọlọ́run ò pín dọ́gba. Ìgbà tọ́lọ́run ò dẹ̀ wá pín dọ́gba yẹn, kò sọ wípé kéèyàn lọ ronú parẹ́. Ọlọ́run tó pín ń ló pín bó ṣe pín. Bó bá dọ́gba, àní mọ́ Ọlọ́run ọba yìn. Ibi tọ́lọ́run bá to ẹ̀dá tó bá to kálukú sí, òun náà ní kí kálukú ó faramọ́, kí kálukú ó gbà fọlọ́run, kí kálukú ó dẹ̀ gbìyànjú láti máa ṣiṣẹ́ fún ìdàgbàsókè ara ẹ̀. Ọlọ́run ò dá Davido nítorí tèmi. Mi lè sọ pé àwa tí ò fún mi ní ₦100 million kí n lọ fi ní rédíò. No, ilé ayé tí ọ̀tọ̀. Wàhálà tí n tó náà go through kó tó get owó ẹ̀ kó ń ṣe kékeré. Kò get ẹ̀ on a platter of gold. Ó wà hard working. Davido wà hard working láti kékeré. Ó bówó lé, ṣùgbọ́n ṣiṣẹ́ fowó fúnra lára ẹ̀. So anybody tó bá ṣiṣẹ́ fowó, anyhow ló lè náwó ẹ̀. Ọlọ́pàá ò kì í mọ̀ èèyàn sí i. So ìgbà táwọn èèyàn rí post yẹn, everybody bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní bú pó ti pọ̀ jù, and again, àwọn ò láì bó ṣe máa ń flatter nǹkan lórí social media. Ègbé èèyàn ní lágbájá, èèyàn ní tàmẹ̀dùn tó yẹ pé whatever tó bá ṣe, kò sẹ́ni tó máa mọ̀. That is your own life, my dear brothers and sisters. Ẹni ìfọ̀tọ́ sí ní pé lára mọ̀ ó ní ló jẹ́ kó flatter ẹ̀. Kí ni age Davido? Ó ẹ̀sẹ̀ lé ní 30, ó dẹ̀ ti ń control billions of naira. What do you expect from him? What else? Kí ni nǹkan tó fẹ́ fowó ṣe? Ilé náà ń kọ́ tí ò tí kọ́ befitting one ni. Mọ́tò náírà tí ò tí gun befitting one ni. Ó tún ní special jet. So what else do you want? What else do you expect? Ẹni tí ò bá ní ní máa ń sunrú ẹkún bẹ́ẹ̀. Ẹni tó bá rọra ẹ̀pin ní máa ń sunrú ẹkún bẹ́ẹ̀. And again, let me tell you this: bóyá èèyàn sunkún látàárọ̀ ìdálẹ́, ó ti ra nǹkan tó fẹ́ rà, bóyá ó tó bẹ́ẹ̀ o àbí ò tó bẹ́ẹ̀ o, bóyá wọ́n exaggerate àbí wọ́n exaggerate ẹ̀, bóyá àwọn èèyàn ni wọ́n ṣi ọ̀rọ̀ ẹ̀ gbọ́ àbí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí, èyí ò wù kó jẹ́ ń bẹ̀. Ní tó bá wo lówó ló lè folówó ẹ̀ ṣe. Àrà tó wu mọ́là ló lè fi gòrò dá.
Àrà tó wògòdò ló lè fi mú alárẹ̀ dá. Ní tó bá wò lówó ni wọ́n lè fowó wọn ṣe. So oríṣiríṣi àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, kò yẹ kó máa gbé síta, kò yẹ kó máa flatter ẹ̀, kò yẹ kó máa sọ síta. Ó ti láì kó máa sọ iye tó ra nǹkan jù. Bó bá relé, asáré jáde, a sọ pé iye báyìí ni mo rà á. Yes, ayé tí wọ́n bá ní, ayé tí wọ́n wà ní, ayé tí wọ́n ń ṣe ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé wọ́n ò lo àwọn nǹkan yẹn for the sake of lílò. Wọ́n ń lò ó láti jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn lówó ẹ̀, àwọn rí lò. Bí wọ́n ṣe ń lo nǹkan wọn nìyẹn. Now, tá a bá kò lórí tí aago tí Davido lò láti ṣe wedding, oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ̀rọ̀, torí owó ló jẹ́ kí Chioma ó fẹ́. Bí ò bá jẹ́ torí owó ni, Chioma ò lè fẹ́ ẹni tó ti ní baby mama bíi mẹ́rin, bíi márùn-ún. My dear sister, go and sit down. Tí Davido bá dẹnu kọ́ lọ́la, ò ní mọ̀ bóyá yé lọ wà ní àbọ̀rùn ni. Wàá sáré gba ọ́fà yẹn ni. Tó bá lòun fẹ́ fẹ́, ṣé wàá reject ẹ ni? Tó bá toast ẹ, ṣé wàá lò lè fẹ́ ni? Ẹ yé já karamọ̀ nǹkan tí ò ṣe karamọ̀. No, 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 it doesn't work. Ẹ yé fi fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun. Ẹ má máa ṣàpọ́nlé ara yín bí ẹni pé ẹ dájú bẹ́ẹ̀ yẹn lọ, bí ẹni pé ẹ dájú others lọ. Chioma tó fẹ́ Davido, ó mọ reason tó fi fẹ́ Davido. Now, majority yín, boyfriend yín cheat pẹ̀lẹ́ nìkan lásán, ẹ sáré kó nu relationship, because ẹ mọ̀ wípé naturally ọkùnrin, we men are we were created polygamous. Our polygamy, our polygamous. Ọlọ́run ọba tó dá wa, tọkùnrin bá ń fẹ́ nìkan tó ń fẹ́ lòmíì, yín ò túmọ̀ sí pé ó ń cheat. Bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn. That is our nature. Okay o, eléyìí ń cheat, òfin ilẹ̀ ò lọ fẹ́ lòmíì. That means you left one cheater for another cheater. Eléyìí tó wá lọ bá gangan, possible kó jẹ́ pé òun ló máa worse ju ẹni tó kúrò lọ́dọ̀ ẹ̀ lọ. Chioma ní focus, ọmọ ibi tí ń lọ, ó dẹ̀ mọ ibi tó àti Davido ti bẹ̀rẹ̀. Davido jẹ́ ká mọ̀ wípé àwọn ti jọ bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Now, ó dẹ̀ fi lọ́kàn balẹ̀ pé wọ́n ni mo fẹ́ fẹ́. Ìyẹn ló máa jẹ́ kí n béèrè wípé kílẹ̀ kọ́ tá a rí kọ́ nbí wedding yìí, kí n tó bẹ̀rẹ̀ sí ní tàbí kí n fìyẹn sópin. Now, ẹ jẹ́ ká lọ sí ibi tí àwọn èèyàn ti ń dé lọ́lọ́kan ọ̀jọ̀kan. Olúṣẹ́gun, olóyè Olúṣẹ́gun Òkìkíọlá Àrẹ̀mọ Ọbásanjọ́, bàbá lọ síbi wedding ọ̀hún. Bí bàbá yẹn ṣe dàgbà tó, bọ́ọ̀lù ó ní ẹ bá ń gbágbádà mi. Ibi tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ délé ní majority wọ́n ẹ̀sẹ̀ mọ́ bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́n já débẹ̀ ni. Ìdí ni ní ọjọ́ orí ni mo ń sọ o. Majority wa ká gbódó ká rugi àlè débi tó dé ní nǹkan tí ẹ̀dá achieve láyé. Sáà ẹ̀sẹ̀ fẹ́ lọ́jọ́ ìsọ́jà ni táwa di general ni. Sọ̀rọ̀ rùn fún wa láti ṣe president orílẹ̀-èdè yìí lẹ́ẹ̀mejì, ká ṣe president lásìkò ológun, ká tún ṣe lásìkò alágbádá another 8 years. So grace tí ò common ni téèyàn ò lè gbàdúrà ẹ̀ because kò lè possible. Tẹ bá wò dílé Adeleke nísìnyí, àwọn nǹkan kan ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wọn tó possible kó má ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹlòmíì. Tẹ bá wò dáadáa nísìnyí, olóògbé Isiaka Adétúnjì Adeleke, ó jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, then ó tún ṣe senator lọ́ṣun. Démọ́lá Adeleke ṣe senator, ó tún wá jẹ gómìnà nínú ẹbí kan náà. Kò common. So Now, bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀, Jẹ̀gbẹ̀nìbí àti Àkún, the Àrólé Odùduwà, Ọọ̀ni of Ifẹ̀, bàbá wà ń bẹ̀. Gathering of billionaire ni. Oríṣiríṣi àwọn èèyàn pàtàkì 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 ńlọ wà ń bẹ̀. Traditional wedding wọn, talk of the town ni. Kí làwọn nǹkan tí wọ́n fẹ́ gbà nílé òbí ọmọ tí wọ́n ní lè san, wọ́n á san in excess. Davido dẹ̀ dọ̀bálẹ̀, ó bẹ̀bẹ̀ fẹ́yàwó ẹ̀. I was there, yes, live and direct, gbogbo ẹ̀ ni mo witness. Ṣégbà tí Governor Babájídé Sanwó-Olú dé la fẹ́ sọ.
Owó Èkó.
Owó Èkó ni o. Happy birthday, sir.
Excellency, Excellency, number one citizen, the real 001.
Everywhere is, eh? Àwọn boys níta. Wọ́n kú content ló ti lọ. Eh?
Ni ṣégbà tí Governor Démọ́lá Adélékè dé la fẹ́ sọ ni? Because àwọn Démọ́lá Adélékè la lè pè ní bàbá ìyàwó, tá a lè pè ní bàbá ọkọ jàre. Dèjì Adélékè gangan tó jẹ́ bàbá Davido, he was present. Dandan nìyẹn. And the man was very very happy. Bó nínú èèyàn tó ń ṣe fẹ́ dùn tó ìgbà tí èèyàn bá bímọ lójú ayé èèyàn, tọ́mọ èèyàn ń ṣe rere lójú ayé èèyàn, tọ́mọ èèyàn ń gòkè àgbà lójú ayé èèyàn, tọ́mọ èèyàn ń dá nǹkan rere ṣe, I mean, tó múnú èèyàn dùn, báwo nínú ẹ̀ ò ṣe ní dùn? Gbogbo àná la máa tọrọ ọmọ pé k'Ọlọ́run fún wa lọ́mọ rere, ọmọ tó máa gbógo ìdílé wa yọ. No doubt, Davido ògo ìdílé ni. Davido kì í ṣògo ìdílé nìkan, ògo ìlú ni, ògo ìpínlẹ̀ ni, ògo orílẹ̀-èdè ni, ògo ilẹ̀ adúláwọ̀ ni, ògo àgbáyé ni Davido. So bóyá arẹ́ nìkan tó ń bìfẹ́, bóyá arẹ́ nìkan tó ń pẹ̀gẹ́, bóyá arẹ́ nìkan tó ń sọ̀tá ẹ̀, well, bóyá kíru ẹni bẹ́ẹ̀ ọmọ bá ga ni, àbí torí pé wọn kì í ṣe nǹkan rí ìdílé wọn, àbí torí pé wọn ò kì í nífẹ̀ẹ́ sí ẹni tínú rẹ̀ bá ń dùn, tàbí wọn ò kì í nífẹ̀ẹ́ sí èèyàn tí bá ń ṣe rere. Ẹ má bínú o. Ẹnikẹ́ni tí bá ń bínú ẹni tí ń ṣe rere, irú wọn nǹkan rí náà máa ń dásẹ̀ nínú ilé wọn. Nǹkan rí ò ní dásẹ̀. Ẹjá bónire yọ̀. Davido àti Chioma wọ́n ṣègbéyàwó, ìgbéyàwó aláyọ̀. Now, And oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ níbi ìgbéyàwó yẹn tó jẹ́ ti dáadáa. Davido múra ní múra ti Yíbò. Àwọn èèyàn ń sọ pé ilé tó jẹ́ pé aṣọ Yíbò ló wọ́wọ́ sí Yorùbá náà bọ̀ tó pin sọ́nà méjì. Apart from pé Davido wá lá ó fẹ́ Yíbò níyàwó, Yíbò náà ni mọ̀mẹ́ ẹ̀. Yes, Yíbò ni mọ̀mẹ́ ẹ̀. Ṣàṣà ní ìdílé Adeleke tí ò fẹ́ Yíbò, including Governor Demola Adeleke. Yíbò wà nínú àwọn ìyàwó ẹ̀. So àwa agbọ̀ràn lórí social media, ìwọ̀nba ni kẹ́ ẹ jẹ́ ká ṣe. Kí ni mo sọ? Ìwọ̀nba ni kẹ́ ẹ jẹ́ ká ṣe. Lo and behold, kó tó di pé màá tẹ̀síwájú, ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú kékeré. God bless you all.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni.
Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágọ̀ọ́ ara, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì, àyà ló máa máa dùn, ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Mo kí yẹn káàbọ̀ padà. Akandọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi ń tá ń sọ̀ lé lórí òun náà ni Chivido 2024, ìgbéyàwó Chioma àti Davido, ìgbéyàwó alárinrin, ìgbéyàwó tó milémilẹ̀ tó mìlú. Ìlú Èkó ló ti wáyé ní tòótọ́. Àwọn kan sọ wípé ìgbà tí Davido tó kàrámọ̀ wedding ẹ̀, àwọn tá a bá ti invite kan máa wá nǹkan nǹkan, a rò pé ìlú òyìnbó ló ti fẹ́ lọ kó àwọn èèyàn wá ní bí ò kó èèyàn wá láti ìlú òyìnbó. Gbogbo àwọn èèyàn tó wà níbi wedding Davido àti Chioma, mélòó ló lè present nínú wedding tiẹ̀? My dear brothers and sisters, mélòó nínú wọn ló lè invite tó lè wá síbi wedding ẹ̀? So ẹ jẹ́ ká kí wọn, ẹ jẹ́ ká yìn wọn, ẹ jẹ́ ká lù wọ́n lọ́gọ ẹnu. Èèyàn pàtàkì wo ló wà ní town tí ò present níbi wedding wọn? Now tell me. So lórí ìpolówó ọjà tẹ́ ẹ gbọ́ yẹn, a ti sọ̀rọ̀ nípa MDT Clearing Freight and Logistics, iléeṣẹ́ tí ń bá ní kẹ́rù wọlé látòkè òkun, tí ń bá ní kẹ́rù lọ sókè òkun, clearing and forwarding, àwọn ni wọ́n ní. Freight, àwọn ni wọ́n ní. Mo ní kí n gbìyànjú láti sọ fún yín wípé wọ́n bá ní kẹ́rù wálé láti Canada báyìí, láti Toronto. Kí làwọn nǹkan tẹ́ fẹ́ kó wálé láti Toronto? MDT Clearing Freight and Logistics, wọ́n á bá yín kó wálé lágbára Ọlọ́run. Whatever tẹ́ bá fẹ́ gbé, anything, bó ṣe mọ́tò, bó ṣe odidi container lẹ fẹ́ gbé, bó ṣe aṣọ, bó ṣe bàtà, bó ṣe electronics, bó ṣe generators, anything tẹ́ bá fẹ́ kó wálé láti Canada, ẹ kàn sí wọn lórí àwọn nọ́mbà wọn yẹn. Bákan náà la sọ nípa Awikonko Development Fans Club, ẹgbẹ́ tá a gbé kalẹ̀ tó dẹ̀ ló ń tẹ̀ ìjọba, non-governmental association organization ni, níbi tí ẹ ti láǹfààní láti darapọ̀ mọ́ wa fún ìdàgbàsókè èdè àti àṣà Yorùbá ni o, àti fún ìgbélárugẹ àwọn ètò ọlọ́kan ọ̀jọ̀kan tó ń jáde pẹ̀lú ọmọ yín Kónkóló yìí náà, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Òun náà ni àwọn èèyàn ń gbìyànjú láti dá sí. Ẹ mọ̀ pé báàrẹ̀ ní bálà ọ̀la ò kì í yá, àti pàápàá orí ní dúró fágbọ̀n mọ̀ mi, ẹnìkan ò dé dálé ayé ara ẹ̀ ṣe. Ńgbà táwa ò kọrin lójú agbo débi táwọn èèyàn máa náwó fún wa, tó jẹ́ wípé iṣẹ́ journalism, iṣẹ́ Ọlọ́run ọ̀dọ́ mẹ́ẹ̀sì ni, Ọlọ́run ní san fún ni, ó dàbí iṣẹ́ tíṣà ni. Láyé àtijọ́ máa ń sọ pé ọ̀run lèrè tíṣà wà, àwọn ò fẹ́ gbèrè wa lọ́run, a fẹ́ gba díẹ̀ láyé. Lílè tó túmọ̀ sí pé a lè dá nǹkan rí ṣe pẹ̀lú okun àti agbára wa nìkan, ṣùgbọ́n tá a bá ríran lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ìmọ̀ ń jẹ́ ká ètè débi tá à ń lọ. Òun náà ni Awikonko Development Fans Club ló wà fún. Ẹ̀yin náà tẹ́ bá láwọn nǹkan kan tàbí méjì tẹ́ lè fi kún wa lọ́wọ́, ẹ̀yin náà darapọ̀ mọ́ wa. Jẹ́ anybody tó bá fẹ́ darapọ̀ mọ́ fans club ti mọ̀ wípé owó là ń ná ní fans club, kì í ṣe ẹgbẹ́ ṣeréṣeré, ń dẹ̀ sẹ́gbẹ́ wẹ̀jẹwẹ̀mu. Àánú Olódùmarè ò ní fẹ̀yìn náà sílẹ̀, iná ò ní tán wo yín, wàhálà àti ìdààmú ò ní dé bá lé yín. Ẹ láǹfààní láti ra sticker fún mi lórí YouTube. Yes, ẹ láǹfààní àti ra sticker fún mi. Iyekíye tí agbára yín bá gbé láti rà fún mi náà ni. Different prices ló wà ń bẹ̀, láti ₦4,000 till 4,000, 10,000, 15, 20,000, 40,000, 80,000, 100,000, 120,000, títí lọ dé ₦200,000. Gbogbo àwọn owó wọ̀nyí náà ló ní ipa àtìpín tí wọ́n ń kó. Ara data ní, ara petrol ní and other things. Bákan náà ni ti project FM radio mi, níbi tí mo ti ń bẹ̀bẹ̀, tí mo ti ń tọrọ bẹ̀bẹ̀ fáànú látọ̀dọ̀ àwọn ẹlẹ́yinjú àánú tọ́lọ́ máa rán sí mi. Wọn kì í pọ̀ nínú àwọn èèyàn, ìkọ̀ọ̀kan ni wọ́n máa ń jẹ́. Níbi tí mo ti sọ pé mo nílò ìrànlọ́wọ́ èèyàn 500, èèyàn 500 tó lè ṣàánú fún mi, tó lè fún mi ní 100,000 naira. Just 500 people that can give me 500,000 naira. With that, màá láǹfààní láti mú àlá mi nípa níní radio station tèmi, nípa àlá mi láti ní radio station tèmi láti mú ṣẹ. Ẹ láǹfààní láti kàn sí mi, bọ́lọ̀ ń bá ran yín sí mi, bẹ́ẹ̀ bá wà nínú àwọn tí yóò ràn mí lọ́wọ́. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín ní account number tẹ́ máa bá mi drop ẹ̀ sí. That is +2349048519362, +2349048519362. Bó bá jẹ́ account number mi lẹ fẹ́, 0515373753, 0515373753, GTB, GTB. Orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Àánú Olódùmarè ò ní fẹ̀yìn náà sílẹ̀. Má retí mú kan mú méjì wá, má dúró ní dúró wípé Awíkonko ti ṣẹ̀mí. Ọlọ́run bá dá wa ká lè máa ṣẹra wa ni. Tí ó bá ṣe ń tó dunni lónìí lè ṣe tí yóò dùn mọ́ni lọ́la. And again, tó bá ń wò mí láti bẹ̀rẹ̀, tó bá ń fọkàn bá mi bọ̀, ó mọ̀ wípé kò sábà sí nǹkan tí mo sọ tí kì í sòótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n ayé kò tọ́ bí orúkọ ẹyẹ kan, ayé kò tọ́ bí orúkọ àwọn èèyàn kan. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Well, ẹ já tẹ̀síwájú lórí ìgbéyàwó Davido, Chivido 2024. Lára àwọn clips ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni mo ti fi hàn yín látàárọ̀. Màá tún fọ̀pọ̀lọpọ̀ ẹ̀ hàn yín kó tó di pé mo kúrò lórí ètò yìí. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn èèyàn pàtàkì pàtàkì tó débẹ̀. Ṣùgbọ́n tí mi ò bá sọ̀rọ̀ nípa ẹ̀bùn tí iléeṣẹ́ tó ń ṣe mọ́tò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ìyẹn GAC tí wọ́n fún Davido àti ìyàwó ẹ̀ ní GN8 minivan. GN8 minivan. Mọ́tò yìí, ó dàbí pé 2025 model ni, 2025 model ni. Wọ́n dẹ̀ customize ẹ̀ pẹ̀lú Chivido, òun náà ni wọ́n fi sí plate number ẹ̀. Mọ́tò yẹn bad, ẹ̀yin náà ò rí ni, ọkọ̀ ju ọkọ̀ lọ́jọ́. Oh my God, oh my God! Ó dáa kéèyàn ó lámì, kéèyàn ó lápá la nílùú tó bá wà. So wọ́n fún wọn ní mọ́tò yẹn, eléyìí tí wọ́n pè ní GN8 multipurpose vehicle, MVP. Òun náà ni wọ́n fún Davido àtìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí wedding gift. Tẹ́ bá wò dáadáa, òjò owó rọ̀ níbi ìgbéyàwó yẹn. Normally, àti Davido àtìyàwó ẹ̀, wọ́n béèrè owó lọ́wọ́ ẹnì kankan pé kẹ́nì kankan wá ná wọn lówó, but àwọn èèyàn tínú wọn dùn ná wọn lówó. Ìyàtọ̀ tó wà wà níbi owó tí wọ́n ń ná wọn ni pé dọ́là ni wọ́n ń ná wọn. Mi ì sábà rí náírà níbi tí wọ́n ti ń ná wọn lówó. Ẹ wò gbá tí Davido dé náà o, ẹ wò gbá tó ń lọ síbi ìfẹ́, tó ń lọ sí venue. Look at bọ̀bọ̀ náà o. Ìwọ náà sọ̀rọ̀ ẹ̀ náà o. Anybody tó bá fẹ́ ṣe nǹkan rí gbọ́dọ̀ jí sọ̀rọ̀ nǹkan rere. Ẹni tó bá sọ tí gbogbo èèyàn bá ti ń ṣe nǹkan rere, tó bá ti ń gbójú, tó ti ń mọ́jú, tó ti ń, ẹ ti mọ̀ wípé irú wọn ò kì í hàn fẹ́ràn olóríire. Olórí burúkú ò lè fẹ́ràn olóríire. Wo bá ariwo ṣe pọ̀ tó, wo báwọn èèyàn ṣe ń hail ẹ̀, wo mọ́tò tó gbé wá, Rolls Royce, lọ́jọ́ ìgbéyàwó, lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wa. Kọ́lọ́run Elédùmarè kó má fi wá pamọ́. So àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn èèyàn ńláńlá tó wá síbi ìgbéyàwó yìí, ó kọjá bẹ́ẹ̀. Mi ò la fẹ́ kà nínú èèyàn Adépèlé nínú àwọn èèyàn gidi tí wọ́n láǹfààní láti wá sí ibi ìgbéyàwó ẹ̀. Then mo á béèrè lẹ́ẹ̀kan, mo ní kí lẹ̀kọ́ tá a rí kọ́ níbi ìgbéyàwó Davido àti Chioma? Ẹ̀kọ́ pọ̀. Ọmọdé làwọn méjèèjì, ṣùgbọ́n ẹ̀kọ́ pọ̀ nínú ìgbéyàwó wọn. Oríṣiríṣi àwọn èèyàn look at the positive aspect of their wedding, àwọn èèyàn kan look at negative aspect of their wedding. Ẹ má gbàgbé pé ibi táwọn èèyàn kan ti ń yìn ọ́ làwọn èèyàn kan ó ti máa bú ọ. Ibi táwọn èèyàn kan ti máa sọ pé ah, ọkùnrin, làwọn èèyàn kan ó ti máa pé kí ló ṣe. So báwa ṣe ń yìn ní ìsìn, báwa ṣe ń sọ pé ó ṣe nǹkan mọ́ni gbàgbé, because to the best of my knowledge, ó ti tún ìtàn kọ nínú ìdílé wọn. Bàbá ẹ̀ lè ṣe wedding, kò tó eléyìí. Démọ́lá Adélékè tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lè ṣe wedding, kò tó eléyìí. Kò sí nínú family wọn tó ṣe wedding tó tẹ́lẹ̀ yìí. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà. Àìmọye celebrity ló ti ṣe wedding, ṣùgbọ́n tí wedding wọn ò tó ti Davido ní ti nínáwó, ní ti kàrámọ̀, ní ti gbogbo nǹkan tó rọ̀ mọ́ pátápátá. So now, ẹ̀kọ́ wo la rí kọ́ nípa Davido? Oríṣiríṣi àwọn èèyàn jẹ́ dòdò ẹ̀. Àwọn èèyàn míì jowú Chioma, àwọn èèyàn míì fi Chioma ṣe yẹ̀yẹ́. Now, àwọn èèyàn kan sọ pé Chioma gbàgbàkúgbà, and again, torí owó ló ṣe fẹ́ Davido. To the best of my knowledge, torí owó kọ́ ni Chioma ṣe fẹ́ Davido. Tẹ́ bá dẹ̀ sọ pé torí owó, torí owó náà ni. Ìwọ lọ torí òṣì fẹ́ ọkọ tiẹ̀. Yes, lọ fẹ́ tálíkà tí ò ní nǹkan kan lọ́wọ́, lọ fẹ́ ni tí ò ní future, lọ fẹ́ ni tí ò dáwọ́lé nǹkan kan rere. Tó bá jẹ́ wípé o rò wípé torí owó ni Chioma fi fẹ́ Davido, but Davido jẹ́ kó yé wa wípé òun àti Chioma ti ń fẹ́ra ńgbà tí ò sí nǹkan kan, pé Chioma dẹ̀ dúró tí òun nígbà ṣòro ló jẹ́ kó òun náà ó dúró tì í. Yes, ó ní ìgbà tó òun ò lówó lọ́wọ́ ní Chioma ti wà pẹ̀lú òun, ìgbà tó máa náwó tiẹ̀ gangan fóun. So lélẹ́yìí tó túmọ̀ sí wípé àwọn méjèèjì ti ń bára wọn bọ̀, òjò tí ń pagún wọn bọ̀, ọjọ́ ti pẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkùnrin, Davido kò sí bá ṣe ṣe bòlò tí ò ní sáyán. Ọkùnrin tó bá fẹ́ràn obìnrin fẹ́ràn obìnrin. Davido láwọn baby mamas tó pọ̀. Chioma mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti advice Chioma nígbà tí Davido ti ń fẹ́ ilé tó ń fẹ́ ilé tẹ́lẹ̀, ń bímọ fún títọ̀, ń bímọ fún pé òṣì ló ń ṣe nà ó, kí ló dé tó lè jáde kó ń bẹ̀ ṣe dandan ni kó fẹ́ ni ó dẹ̀ fi máa yí sílẹ̀. Ṣùgbọ́n nítorí pé Chioma mọ ibi tí ń rè, Chioma mọ ibi tó ń lọ, ó dúró ti Davido, kò dúró dọ̀rọ̀ ẹ̀yìn. Lágbájá ló bímọ fún ni, tàmẹ̀dùn ló bímọ fún ni, dóòlà ló bímọ fún ni, làkàṣègbè ló bímọ fún ni, lámọrin ló bímọ fún ni, ó dúró de nǹkan ẹ̀. At the end of the day, he who laugh last laugh best. Chioma laugh last and she laughed best. Kò jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Nǹkan ẹyọ kan tó tí mo rí tó certain nínú ìgbéyàwó wọn ni pé àwọn méjèèjì love ara wọn dearly. Davido nífẹ̀ẹ́ Chioma, Davido lè fẹ́ different ladies because of fame. Tó bá jẹ́wọ́ ni Davido, tó bá jẹ́ mi ni Davido, á ṣe ju Davido lọ, because anybody tó bá ní fame bẹ́yẹn, anybody tó bá lówó bẹ́yẹn, obìnrin máa hang around there. Ẹ ò lè fẹ́ obìnrin kù nínú situation bẹ́ẹ̀. So mélòó ló fẹ́ resist? And again, òun gangan ò fọkàn sí pé wọ́n máa lóyún fóun. Ní tó fọkàn sí ni pé kó nǹkan bá wọn tètè kó nǹkan yìn wọ́n nù. But it will be a proud for you as a woman kan níta ló bímọ fún kò ní Davido. So gbogbo àwọn tó ń sọ̀rọ̀ outside, majority wọn ò wọn ní face reality of life. Majority wọn, fake life náà ń gbé. Majority wọn gan ò tiẹ̀ lóye ayé. Cheater, you married a cheater, you ṣe kinní kan a cheater. Ta ní jẹ́ cheater? Tí Davido bá fi ọ níyàwó sílé, tó bá fẹ́ gbóbìnrin wá sínú ilé tẹ́jọ́ ń gbé lálàáfíà ni o, wàá mà yàgò fún ni o, wàá mà sọ pé kó máa gbé bọ̀ ni o. Ó mà ní sọ pé kó máa gbé lọ, ó mà ní sọ pé kó máa gbé wálé, torí pé ó fẹ́ kí wọ́n rí ọmọ Davido. Now, kí lẹ̀kọ́ tí a kọ́ níbi ìgbéyàwó yìí? Ó kọ́ wa pé ká máa ní sùúrù. Ó kọ́ obìnrin pé kóbìnrin ó má máa fò káàkiri bí ẹyẹ. Àwọn nǹkan tó pọ̀lọpọ̀ obìnrin ń complain lé lórí ò tó complain lé lórí. To the best of my knowledge, I've never seen any cheater nínú ọkùnrin, pé ọkùnrin kan cheat. Mi mọ nǹkan tẹ́ ń pè bẹ́ẹ̀. Á dá ọkùnrin kan fún obìnrin ẹyọ kan. Látàyè àwọn baba ńlá baba wa ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. David nínú Bible kò fẹ́yàwó kan. Anabi Muhammad sallallahu alayhi wa sallam kò fẹ́yàwó kan. Abraham ò fẹ́yàwó kan. Isaac ò fẹ́yàwó kan. Joseph ò fẹ́yàwó kan. Solomon ò fẹ́yàwó kan. Ta la fẹ́ fi tiwa jọ? Àwọn bàbá tó bí àwa ò fẹ́yàwó kan. Bàbá tó bí èmi fẹ́yàwó 10. So báwo ló ṣe fẹ́ kí n fẹ́yàwó ẹyọ kan tàbí kí n dúró tóbìnrin kan? Àwọn tó bá ní luck tán dúró tóbìnrin kan lálàáfíà, life tí wọ́n nìyẹn. Ẹ má fi yẹn condemn others. N tí wọ́n lè gbà, èmi lè má lè gbà. N tí èmi lè gbà, ìwọ lè má lè gbà. Kò sófin kankan nínú Bíbélì tó sọ wípé dandan ìyàwó kan ni kéèyàn fẹ́. Ẹ kó làkó lẹ́kọ̀ọ́ jọ, ẹ get out. Kò sófin kankan. Gbogbo eléyìí tán kà nínú Bíbélì yẹn, àgbèrè kan, panṣágà kan, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Yes, wọ́n invent ẹni. Kò sí nǹkan tó ń jágbèrè wípé èèyàn ń date eléyìí, date eléyìí ló jẹ́ ló wá jágbèrè, ló wá jẹ́ panṣágà. Kí ló ń jẹ́ panṣágà? Tó bá jẹ́ panṣágà ni, tó bá jẹ́ panṣágà wà nínú ẹ̀ṣẹ̀, tó bá jágbèrè wà nínú ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó yẹ kó kù láyé náà, because àti pastor àti prophet àti àáfà àti máàmù àti babaláwo ni wọ́n ń commit ẹ̀. Lọ sọ fún mi babaláwo tó fẹ́yàwó ẹyọ kan. Lọ sọ fún mi àáfà tó fẹ́yàwó ẹyọ kan. Lọ sọ fún mi pastor tó fẹ́yàwó tí ò ní girlfriend, tí ò ní side chick. So why are we pretending? Ẹ stop ẹ now. Pẹ̀lú wàá bí jókòó. Davido kì í ṣe cheat. Life ẹ ló ń lò. Ọ̀dọ́ ni tọ́lọ̀ ń fún lọ́lá, tọ́lọ̀ ń fún lówó, tọ́lọ̀ ń fún ní bùrùjí. Kò sẹ́ni tí yóò wà ní bí Davido ṣe ní tí ò ní misbehave. Even than Davido, to the best of my knowledge, the guy does not misbehave in any way. Ìgbà tá a bá wà léwe lèwe dùn mọ́. Ìgbà tó wà léwe ló ṣèwe. Ó lè cater fáwọn ìdílé ẹ̀, ó lè cater fáwọn ọmọ ẹ̀. Nǹkan tèmi ò fẹ́ nínú ọ̀rọ̀ Davido ni wípé ó ignore àwọn baby mama ẹ̀, kò take care àwọn ọmọ tí wọ́n bí fún un. An excuse tó dẹ̀ máa ń fún wọn ni wípé tí wọ́n bá ti allow òun kóun tún gorí wọn mọ́, òun ní gbọ́ bùkátà lórí wọn mọ́. That's very very bad. Davido láti change yẹn. Like four baby mamas ló ní, ó sì tún fẹ́ máa ní nǹkan papọ̀ pẹ̀lú wọn. Ó dẹ̀ sọ fún wọn pé òun ní fẹ́ wọn. Ọmọ Ìmádé yìí, ọmọ ẹ̀ tí wọ́n ń pè ní Ìmádé yẹn, ọmọ yẹn, that girl is very very wonderful. Ọmọ ọdún 9 ni. Ó ti kí bàbá ẹ̀ kú oríire tìgbéyàwó. Tó bá jẹ́ pé màmá ẹ̀ ló kọ́, a jẹ́ pé màmá ẹ̀ ní ẹ̀kọ́, a jẹ́ pé màmá ẹ̀ wá láti lè re. Tó bá jẹ́ pé ọmọ yẹn ló wá ronú débẹ̀ tó fi send message sí bàbá ẹ̀ bẹ́ẹ̀, I congratulate my daddy and Mommy Chioma. Nothing except that. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó di pọ́kùnrin ò fẹ́ wọn, tẹ́jọ date lásán o, ọkùnrin ò fẹ́ mọ́ o, á dàbí pé kán bí ẹ lórí tán bá rí ẹni. Majority obìnrin wọ́n bí lè pé torí pé relationship yẹn ò work out mọ́, kò sí nǹkan kan tó yẹ kó pa yín pọ̀. Meanwhile, àǹfààní wà láàrin ara wa tá a lè ṣe fúnra wa tó ju fífẹ́ra wa lọ. What of tẹ́ bá fẹ́ra, tó bá padà fẹ́ nìyẹn, tó bá tètè kú ńkọ́?
Tó bá padà fẹ́ nìyẹn tó ò láyọ̀, tọ́lọ́run ò bá jẹ́ kí nǹkan kan work out, Ọlọ́run ní nǹkan míì lẹ̀ fún ẹ tó máa better ilé tó fi lẹ̀ yẹn ni now. Ìjọ tí wọ́n kì í lọ́kàn bẹ́ẹ̀. So lára ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ ni pé kóbìnrin má máa jáde kúrò nínú relationship tàbí marriage. Obìnrin mi á jáde kúrò nínú relationship, á ní boyfriend ó ń cheat, ẹ̀ ó ń date ẹlòmíì, ó ń fẹ́ lòmíì. Ẹlòmíì á jáde kúrò nínú ìgbéyàwó, á lọ́kọ ó ń cheat, ó ní side chick, ẹ̀ obìnrin ń pè é, kíní kan ń ṣe. Mistake ńlá tó lówúra ni. Ká ní Chioma náà ti ṣerú mistake bẹ́ẹ̀, ẹlòmíì ló máa take position ẹ̀, irrespective ọmọ tó wù kọkùnrin bí, iye ìyàwó tó wù kọkùnrin ní, ọkùnrin láàyò. Àwọn ọkùnrin mọ ibi tá à ń lọ, àmọ́ ẹni tí a fẹ́. A lè ní girlfriend márùn-ún, nínú girlfriend márùn-ún yẹn, a lè má rí ilé ta fẹ́fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó nínú wọn, because majority ẹ̀yin obìnrin lẹ máa ń possess different things. Oríṣiríṣi ìwà dẹ̀ lọkùnrin ń wò. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ lénìí. N tá a fẹ́ lọ ńbẹ̀ ni pé ẹ̀kọ́ wo la rí kọ́ nínú wedding Davido àti Chioma? Lára ẹ̀kọ́ tá a rí kọ́ ńbẹ̀ ò ní pé ó dáa kí ẹ̀dá ó lówó. Yes, ó dáa kí èèyàn ó lówó. Bí èèyàn ò bá lówó, ayé asán ló wá. Kò wá sí ọ̀nà láti lówó ju pé kéèyàn ó ṣiṣẹ́ lọ. No shortcut to success than hard working. Kí ẹ̀dá ó tajà tàbí kí ẹ̀dá ó render service, ọ̀nà tí ẹ̀dá fi lè dolówó nìyẹn. Instead of you to be thinking about how to get money, be thinking about what can you do to get money. Ìyẹn wà very very important. So lára ẹ̀kọ́ tá a rí kọ́ ńbẹ̀ ni pé bí ọkùnrin ò bá lówó, kó má dámọ̀ràn wedding o, kó má ṣègbéyàwó o. Tó o bá tí ì ní enough money, mọ́ sọ pé o fẹ́ gbéyàwó o. Àwọn bàbá wa sọ wípé àti gbéyàwó ò tẹ́jọ́, owó ọbẹ̀ nìkan ní di wàhálà. Tó o bá fẹ́yàwó láì tí ì lówó lọ́wọ́, ayáláyà lọ fẹ́ o. Wọ́n bọ̀ fẹ́ lọ o, tàbí kó padà fi ọ́ lẹ̀, tàbí kó má láyọ̀ ìgbéyàwó, because obìnrin lè frustrate èèyàn. Téèyàn ò bá tẹ́ lọ́rùn, tó o bá fún lówó, tó o bá pèsè fún àwọn kankan bẹ tó yẹ pọ́kùnrin ló máa ń pèsè ẹ̀. Majority were ready láti ṣe. So if you are not ready to cater for your wife, to provide for your wife, never go into wedding. That is my advice for men. Lára ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ ni pé tó o bá ti lówó, má ṣègbéyàwó. Ẹ̀kọ́ tí èmi tún rò parí kọ́ ń bẹ̀ òun náà ni pé ká má ṣe nǹkan excessively, ká má náwó ànájù fún ìgbéyàwó. Lóòótọ́, talk of the town ní ìgbéyàwó Davido, ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún ọ pé kò sẹ́ni tó lè sọ̀rọ̀ wedding for a whole month. Tá a bá ti sọ nísìnyí, kálukú máa mẹ́nu kúrò ńbẹ̀ náà ni. Tó bá rẹni tó máa sọ fún dídí ọ̀sẹ̀ kan, ayé máa bu láàrin ọ̀sẹ̀ kan yẹn pé gbẹ́nu ẹ sọ̀hún. Ẹni tí ṣe wedding, àwọn méjèèjì ti lọ fún honeymoon. Èwo ni wàhálà tí yín tẹ̀ ń di ayé ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mẹ́nu kúrò ńbẹ̀. Ayé ó padà mẹ́nu kúrò ńbẹ̀ náà ni. So gbogbo àwọn owó tá a waste yìí, kí ni yóò padà jẹ́? Arago 1.2 billion, ₦1.2 billion. Ring Chioma, ring wedding, ring bóyá ti engagement àbí ti wedding, wọ́n ló worth owó Rolls Royce méjì. Ìgbà tí mo dẹ̀ lọ wo Rolls Royce, èló ni wọ́n ń ta Rolls Royce? Mo rí ó wà in between 600,000, 600 million, 740 million, 500 million, 400 million, 450 million. Ó depend lórí model, edition tí Rolls Royce yẹn jáde, yí àti Rolls Royce yẹn jáde, bó ṣe wọ́n ṣe ra wọn sí nìyẹn. Ká wá sọ pé ó ní ₦400,000 ni wọ́n wá sọ wípé ₦400 million jàre, ẹnu mi àgò. Ká wá sọ wípé wedding cost ₦800 million. It doesn't make any sense, because wedding ring yìí kò lè, kì í ṣe ATM, kò lè fún èèyàn lówó. Bórí bá ń fọyàn, téèyàn bá fi wedding ring kan rí, kò sọ pé kórí fífọ́ lọ. Bínú bá ń rùn yàn, téèyàn bá fi wedding ring kan ikùn, kò sọ pé kínú rírun ọ lọ. Wedding ring yóò sọ pé kíyàwó ọ̀rọ̀ ọmọ bí, kò sọ pé kí nǹkan ọmọkùnrin ọkùnrin ó ṣiṣẹ́. It doesn't add anything. Bí ìgbà téèyàn kàn ń waste owó lè mérí gbogbo yẹn sí, because wedding tẹ pè ní bóyá kinní kan ta kinní kan mílíọ̀nù náírà yìí, àwọ̀ ọmọ yàtọ̀ láàrin ẹ̀ kò dẹ̀ kan wá, because iye tán ta kò ní nǹkan kan ṣe pẹ̀lú wa, kò ní ìtumọ̀ lọ́dọ̀ wa. Àwọn obìnrin máa ń dara wọn láàmú, kinní kan Brazilian hair, kinní kan Egypt hair, kinní kan Germany hair, kinní kan kinní kan hair. Kò máa kàwọ́ ọkùnrin o, àwọ̀ ọmọ yàtọ̀ ń bẹ o.
Àmọ́ attachment tẹ́ rà ní ₦150,000 yàtọ̀ sílẹ̀ tẹ́ rà ní ₦4,000. Ń táwa mọ̀ ní wípé o ṣerun sórí. Ẹlòmíràn sọ pé o tiẹ̀ béèrè irun tí mo, o tiẹ̀ appreciate irun tí mo ṣe, o tiẹ̀ kọ́ ọmọ kan mi ń tèmi o. Èmi ọmọ mọ irun tó ṣe, mi mọ̀ morúkọ irun tó ṣe, bí n bá dẹ̀ morúkọ ẹ̀, ń tèmi mọ̀ ní wípé irun eléyìí tó ṣe sórí ó ti bad, lọ ṣe míì. Lára títúnra ṣe obìnrin lèmi kà sí, lára àjò ẹwà obìnrin lèmi kà sí, lára oge obìnrin lèmi kà sí. Kì í ṣe pé bóyá kókó wà expensive, iye kan náà ń ṣe, iye kan náà ò ṣe. Àwọn ìyá wa ń di làmọ́lẹ̀, wọn ò kú náà o. Àwọn ìyá wa ń di pàkó ẹlẹ́dẹ̀, wọn ò kú náà o. Àwọn ìyá wa ń ṣe kọjú sọ́kọ, wọn ò kú náà. Wọ́n ń di ṣùkú, wọn ò kú náà o. So káyé karamọ̀ kan tí ò ṣe é karamọ̀, káyé náwó tí ò yẹ ká ná. Gbogbo àwọn owó wọ̀nyí, ó láwọn nǹkan tó gbèsè nínú ìdílé àwọn èèyàn kan. So my darling brothers and sisters, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwé ègùn lọ sọ bẹ́ẹ̀ tó pa á lówe. Ẹ já ṣe gbogbo nǹkan níwọ̀ntún ìwọ̀nsì, ìwọ̀n ọ̀tún níwọ̀nsì, because akọ́lé ogún aramọ́tò 26. Ikú lòpin gbogbo, ikú lòpin ẹ̀dá, ikú jàre ẹ̀dá. Ọjọ́ tí kú ọ̀pá wa, àní mówó lọ o. Ọjọ́ tí kú ọ̀pá wa, àní gbé Rolls Royce lọ. Ọjọ́ tí kú ọ̀pá wa, wọ́n yọ ring kúrò lọ́wọ́ wa o. Ọjọ́ tí kú ọ̀pá wa, wọ́n bọ́ aago kúrò lọ́wọ́ wa. Bọ́ndẹ̀ sèèyàn máa go, èèyàn kan wéṣẹ̀ ẹ̀ fún yẹ̀pẹ̀ ni, ìkànnì ó mú. Bá aago bá ń ṣiṣẹ́ nínú sàréè, kò sẹ́ni tí ó wò ó. Á ti da tọwọ́ àti tẹsẹ̀ wálẹ̀. So the earlier the better. Tá a bá ń ṣàṣàrò lórí àwọn nǹkan wọ̀nyí, especially ikú fúnra lára ẹ̀, ikú tó níwàásí, ikú tó níwàásí fún gbogbo ọmọ ádámọ̀. Ẹ já ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsí. Akí Chioma àti Davido pọ́n kú oríire o. Ayọ̀ náà yóò bá wọn kalẹ̀ o lágbára Ọlọ́run. Wàhálà àti ìdààmú ò ní dé bá wọn mọ́, wọn ò ní ṣòfò ọmọ mọ́ lágbára Ọlọ́run. Eléyìí tó ti wáyé òun, Ọlọ́run ó fi mọ́, Ọlọ́run ó dùn wọ́n nú, Ọlọ́run ó jẹ́ kí ayọ̀ wọn kalẹ̀ lágbára Ọlọ́run. Wọn wá ní kú ní rèwerèwe. Davido, lágbára Ọlọ́run, ò ní kú ní rèwerèwe, ó dàgbà, ó dògbó, orúkọ rẹ̀ ò ní parẹ́ nínú ìwé ìtàn. Chioma, òkú sùúrù, òkú àfaradà, òkú àtẹ̀mọ́ra, òkú gbàmọ́ra. Yes, you are a woman. You are what? You are a woman. A good woman indeed. A tolerant woman indeed. A submissive woman indeed. You love your husband dearly and he loves you dearly. Lára ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ nìyẹn. Bàbá fẹ́ fẹ́yàwó, ẹ jẹ́ ká fẹ́ dọ́kàn. Bàbá fẹ́ lọ́kọ, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ dọ́kàn. Ẹ má jẹ́ á lọ́kọ nítorí ká má fẹ́yàwó nítorí. Half baked love kì í bá yàn kalẹ̀. Lára ẹ̀kọ́ tí mo kọ́ nù ìgbéyàwó wọn ni pé àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wọn. So ìdùnnú ló jẹ́ fún wọn pé wọ́n fẹ́ra wọn, ọ̀pọ̀ pé wọ́n ti bímọ sẹ́yìn kí wọ́n tó padà ṣègbéyàwó. Kán èèyàn má ti bímọ fúnra èèyàn, ìgbéyàwó ò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ náà lọ. So àwa tá a láǹfààní láti ṣerú ìgbéyàwó bẹ́ẹ̀, àwa náà gba kádàrá jálòore wa gba ntọ́ lọ́hún wí. Ọlọ́run ọba tó dá kálukú, ó ti mọ ibi tí kálukú wa fẹ́ dé láyé, ó ti mọ tí kálukú wa fẹ́ jẹ́ láyé, ó ti mọ tí kálukú wa fẹ́ dà láyé, ó ti mọ ibi tí kálukú wa lè dé láyé. Ṣùgbọ́n nínú ìgbìyànjú, òun náà làwa náà wà. Ìgbìyànjú ní satọ́kùn fọlóríire. Bí ọ̀pọ̀n kòkó, ó ń pọ́n báyìí báyìí o. My darling brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, inú ọpẹ́ lọ̀rọ̀ rẹ wà, torí pé inú ọpẹ́ lọ̀rọ̀ tèmi náà wà. Bí mi ò lówó bíi Davido, mi láǹfààní àti gun mọ́tò tí Davido ń gbé gùn, mi láǹfààní àti gbélé tí Davido ń gbé. Ṣùgbọ́n Ọlọ́run fèmí náà lórùlé lélẹ̀ tí mo lè fi ẹlẹ́dàá mi lé. Because ìdí méjì pé pàtàkì ńlẹ̀dá fi ń kọ́lé láyé o. Àkọ́kọ́ ni pé ká rí ibi fẹlẹ́dàá wa sí, kójú ọmọ pa wá, kó ràn ọmọ pa wá dalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá kú kan orí ibi sìn wá sí. Bọ́lọ́run bá ti wá pèsè kékeré kan táǹtì káàkiri bíi kẹlúkẹlú, mọ́tò ní jẹ́ bẹ́ẹ̀. Inú ọpẹ́ náà lọ̀rọ̀ wá wà. Wọ́n ń yálé epo, àjọ ń yálé epo. Èèyàn ní nǹkan rìnsẹ̀, àjọ ní nǹkan rìnsẹ̀. Inú ọpẹ́ ló wà o. Àwa náà dẹ̀ láǹfààní, bá a láǹfààní àti jẹ nǹkan tí Davido àti Chioma ń jẹ. Gàrí wa bọ́ sásìkò, ẹ̀bà wa bọ́ sásìkò, àrí ẹ̀fọ́ fi gbé ńlẹ̀, àrẹjà panla sásì, àbá àrí la fi gbé ńlẹ̀, àrí pọ̀nmọ́ fi sí, àbí àrí rẹ̀ sì jẹ ẹ̀yìn lásán lọ yọ. Ẹjá fọpẹ́ fìyìn fògo fọlọ́run. Àwọn èèyàn kan ń bẹ lọ́sibítù, agídí pálí ni wọ́n fi ń jẹ síbì kan síbí méjì kí wọ́n lè ráàyè lo oògùn sí. Àwọn tó ń dúpẹ́ wà láyé wà láàyè, pẹ́ mi ò tí ì bọ́. Àwọn kan ń bẹ ní street, wọn ò mọ ibi tí wọ́n wà, wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe.
Bí wọ́n ṣe ń di ẹrù eléyìí mọ́ra wọn ní wọ́n kiri orí àkìtàn. Ní tí wọ́n rí ńlẹ̀ ni wọ́n ń jẹ. Wọ́n ń sùn síbi tí wọ́n rí. Ọ̀pọ̀ ń sùn sẹ́gbẹ̀ẹ́ títì, ọ̀pọ̀ ń sùn sáàrin títì, ọ̀pọ̀ ń sùn sí orí àkìtàn. Òjò ń pa wọ́n síbi, òòrùn ń pa wọ́n. Aṣọ wọn ò lè pààrọ̀ torí pé wọn ò mọ̀ pé aṣọ tí ń bẹ lọ́rùn àwọn ò dáa. Irun wọn ò lè tún ṣe. Ìwọ láǹfààní láti di làmọ́lẹ̀. Ò ń complain fún boyfriend ẹ. Ìwọ tí ẹ fún yàn lówó kí èèyàn fi dirun gidi. Rántí àwọn tí ò láǹfààní àti dì í. Orí ẹlòmíì ti fọ́. Kí wọ́n tó láǹfààní láti rán orí ẹlòmíì, wọ́n ti fá a lórí. Ìwọ sì láǹfààní àti di attachment. Ìwọ ò nírun lórí ṣùgbọ́n láàyè láti lo wig. Àwọn kan ò lágbára ẹ̀. Nínú ọpẹ́ lọ̀rọ̀ wa wà. Nínú gbogbo láyé, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mi ní nǹkan méjì, mi lórí méjì lẹ́nu ju kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkọ́kọ́ pé mo wà láyé, mo wà láàyè, orí ọ̀fẹ́ tó tó láyé ò sí o. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni wípé jíjẹ àti mímu, Ọlọ́run ò jẹ́ ó nira fún mi. Gbogbo wa kọ́ la máa débi tí Davido dé o. Gbogbo wa kọ́ la lówó tí Davido ní o. Gbogbo wa kọ́ la ṣègbéyàwó tí Davido ṣe. Ibi yòówù tá a bá ti bára wa, ẹ já try láti maintain ẹ̀. Ẹ já try láti solidify ẹ̀. Ẹ já try láti appreciate ẹ̀. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Chivido 2024. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo láǹfààní àti sọ fún wa wípé mo nínú dídùn sí i. Bẹ́ẹ̀ lára mi yá gágá, bẹ́ẹ̀ ni mo fi ọlá tí wọ́n tọrọ. Having said that, ẹ má gbàgbé nípa FM radio project mi. N tí bá dunni ní pọ̀ lọ́la ẹni, ológun ẹrú kú aṣọ rẹ̀ jẹ́ kan ṣoṣo. Èmi ò lówó bíi Davido, ṣùgbọ́n mo ń fẹ́ràn lọ́wọ́ àwọn onínú dídùn ọlọ́rẹ, àwọn kọ̀ọ̀kan tọ́lọ́run ó rán sí mi. Mo nílò èèyàn 500 tó lè fún mi ní 100,000 naira tàbí jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá ní kí Davido fún mi lówó nísìnyí, tó bá fún mi ní ₦100 million, kò lè mọ̀ pé ó náwó. Yes. Ṣùgbọ́n Ọlọ́run ò rán sí wa. A dẹ̀ láǹfààní àti pàdé. Davido tẹ́ ń wò yẹn, ẹlẹ́yinjú àánú ni, ó ti ṣe fọ́pọ̀lọpọ̀ èèyàn. Gbogbo owó tí wọ́n ń ná níbẹ̀ yẹn níjẹta, mo láǹfààní àti sọ wípé tí Davido bá kó tàbí tí wọ́n bá bá kó, ó máa ná fún àwọn aláìní ni. Davido ò ní pápọ̀ mọ́wọ́ ẹ̀, irú èèyàn tó jẹ́ nìyẹn. So, tá a bá wá rí nínú yín tẹ́ fẹ́ fi mí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tẹ́ fẹ́ fi mí yin Ọlọ́run tàbí tẹ́ fẹ́ fi mí sin Ọlọ́run, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ńlá kan nọ́mbà tẹ́ máa bá mi fi sí: +234 904 851 9362, +234 904 851 9362. Tó bá dẹ̀ jẹ́ account number mi lẹ fẹ́ lẹ́ẹ̀kan sí, GTB, 0515373753, 0515373753. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. God bless you all. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ilé ò ní lé ń síta, ọ̀nà ò ní nà í wọlé. Àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ẹ̀kú dẹ́gbẹ̀rà. Ọmọ wa ó ṣe rere lójú ẹ̀mí wa. Àwọn ọmọ wa yàn wọ́n yànjú lójú ẹ̀mí wa. My dear brothers and sisters, stop criticizing people. Be happy with the little God giveth you. Gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún wa, ẹ jẹ́ á máa dúpẹ́. Ẹ jẹ́ á wà, ẹ jẹ́ ká nínú dídùn sí. Ẹ jẹ́ ká appreciate àwọn èèyàn tó ń ṣe dáadáa. God bless you all. Oorun ayọ̀ lásùn o.